Àwọn eléyìí post nǹkan ọ̀sìn rẹ́kẹrẹ̀kẹ sórí status wọn yìí. Àbá sì ní a patronize yín, àmọ́ nísìnyí lẹ́ẹ̀mọ́ pé broiler ẹyọ kan ní ₦5,000 yìí. Wò ó, jẹ́ ń dúró de kán fi sí Títílayọ̀ Farm Nigeria Limited ó jẹ. Kò kú sí nǹkan tí wọn ò ní máa tà ń bẹ̀. Béèyàn fẹ́ ra cattle, pig, sheep, chicken, egg, snail, broiler, tortoise, ẹja odò, gbogbo nǹkan pátá ni wọ́n máa tà ń bẹ̀. Iléeṣẹ́ wọn wà lọ́nà Mogun Road, Àpòmù, Ìṣọ̀kan Local Government. Ẹ lè DM wọn lórí Facebook page wọn at www.titilayofarm.com. Wọ́n wà lórí Instagram náà at titilayofarms.com. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè wọ́n sí orí àwọn nọ́mbà yìí: 08163314761 tàbí 07069030725. On the 24 oṣù yìí ni wọ́n ó ṣí iléeṣẹ́ wọn. Ẹni tó bá lọ yóò jẹ, yóò mu, kódà gan yóò tún dì lọlé. Wọ́n sì tún celebrate ẹ̀ ní Cairo, Egypt náà ní on the 25 oṣù yìí. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tán ń bọ̀ wá síbẹ̀ náà ni Honourable Ambassador IoT Ọ̀tá Ìbáyọ̀mí Olúọmọ Balógun, aka International MC. Àwọn ni olùdarí ètò ọjọ́ náà. Alhaja Mujidat Títílayọ̀ Àníkẹ́ Bọ̀ọ̀kìnní Àdínì of Egypt, Alfa Shehu Tijani Aláòdé Akọ́mọníkéwú Apòmùwàhùn, Alhaji Najimudeen Ọláwálé láti Egypt, Sheikh Olúwanísọlá Bàbá Àlàáfíà. Olùdarí wáàsí ọjọ́ náà ní Alhaji Ọlánrewájú Alfulany àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tí nǹkan wọn tún cheap dé, èèyàn lè lọ fi ₦500 ra àwọn ẹja odò ńbẹ̀, téèyàn sì tún máa tún ta. Ìwọ tó bá tún wá lọ ọ̀dọ̀ àwọn tí wọ́n ta ìjàpá ẹyọ kan fún ọ ní ₦10,000 náà tó ṣùgbọ́n ọ̀bí kànú.
You are a mumu man.